Í ṣe kan, kì í ṣe méjì. Ilé tí mo ní lóṣogbo tó 20. Mo sílé kan ní 2009 ní Òṣogbo lókè odò, Òṣùpá lọ́wọ́ àǹkọ́rí mbẹ́. Mo ní Ìbàdàn ní ẹ̀sọ́ nìkan, ní ẹ̀sọ́ ní márùn-ún.
Torí owó kọ́ tiwa.
Wọ́n wá jókòó.
Torí owó kọ́ tiwa. Ẹ máa ń tọ́jú òpó ẹ̀ nítorí owó kọ́ tiwa.
Wọ́n wá jólè kan ná torí pé sẹ́ríkì tí ìsọmọ kẹ̀kẹ́ tí ìsọmọ Yorùbá Fúlàní wọ́n pa ìran mi. Bàbá bọ̀dá bàtà ìlànà ní bẹ lójú ẹ̀ ọ̀pọ̀ ẹ̀gbọ́n mi. Mo wá bínú sí ọ. Buhari wá ní ẹ̀rọ tó lé ní ẹ̀pá mi yẹ ọ̀dùn mi nà ọ́. Inú mi, ohun tó dùn mí ni pé sẹ́ríkì ti kó òlù yìí kò sì ní wọ̀lú ìmọ̀láyà. Orúkọ tẹ́mi filẹ̀ fún sẹ́ríkì yẹn kò ní tán. Inú mi kò ń sọ pé tó bá gbọ́ Sunday Igboho tuntun mọ́ mú. Kò ní tán báyọ̀ fi tán. Ilé yẹn lè tán, tọrọ lọ́run ló bí ó lè tán, gbogbo nǹkan máa tán, èmi ká tán, ṣùgbọ́n ọkọ̀ yẹn ò ní tán. Ṣé ọ̀tí wájú kí wọ́n jóyè lọ? Bí tí wọ́n wá ń lọ ni pé ẹnjìnà Ṣèyí Mákindé ọ̀sẹ̀ máa ṣe bẹ́ẹ̀, ìyẹn dáadáa ni. Ọlọ́run nínú mi kí n bá fi ń parọ́ tàbí mo fi ń ṣe nǹkan kan, ó kù mí ọpọlọ tó lè ní. Ìgbà tí mo ṣe èmi 2012, ẹ lọ wo fídíò yẹn, ẹnjìnà Ṣèyí Mákindé wà bẹ́ẹ̀. Bàbá mú ìdí ìbéèrè lọ sàgbà kọ́ bàbá kọ̀ ẹ́ bàbá dáadáa. Bàbá mi dáadáa, bàbá yẹn. Ní tí bàbá mi jẹ́ bàbá mi ni pé bàbá tó bí mi gángan, ọlọ́ba kọ̀ọ̀rọ̀ kẹ́. Ọ wá ní Sunday, mo ní ẹ̀, ó ní tẹ̀yẹ̀ máa ń gbèlú bàbá òun gbèlú Èkó. Ọgbọ́dọ̀ ní bàbá Èkó. Mo ní kí ló ní bàbá mi ẹ̀ ẹ̀ ó ní torí pé náà bá ní bàbá Èkó, èyí sọ bá Èkó, ọmọ Èkó ni tí wọ́n bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tó ń gbé kémi bàbá rẹ̀ ó tó dẹ́kọ̀ọ́, nǹkan ti bàjẹ́. Ọgbọ́dọ̀ ní bàbá Èkó. Tó bá ní bàbá mi Èkó, ẹ wá gbìjà mi. Bàbá mi Ìbàdàn ni bàbá mi ìdílé Ìbàdàn. Bàbá dáadáa lè ọlọ́mọ àfọwọ́n kọ́ bàbá yẹn. Mi ò fún lówó tí máa fi parọ́ ó kìlọ̀ ọ̀pọ̀lọ́. Òun máa ń fẹ́ mi lówó, bàbá máa ń fún mi lówó, pẹ̀lú fún bàbá lówó mi fún nǹkan. Mo fi Ọlọ́run tó lẹ́nu. Bàbá máa ń fún mi lówó. Mo gba owó kan gbà kan lọ́wọ́ àwọn olóṣèlú kan, owó yẹn pọ̀ kọjá bẹ́ẹ̀. Mo wá gbé lọ bá bàbá tó ní bàbá ló ṣàdúrà fún mi. Pé bàbá ẹ̀yin náà mú bẹ́ẹ̀, bàbá ní irọ́ o. Abbas yẹn ní ẹsẹ̀ alákùnrin ẹ owó kan tí wọ́n mú fúnra wa yẹn kọ́, bàbá tó máa ń lóko, ó tó fi kún owó tí mo gbà. Bàbá àníkẹ́ ó ní owó àdúrà ní lọ fi kọ́lé. Owó yẹn mo fi kọ́ ilé tí wọ́n jóná yẹn. Níjọ́ tí wọ́n wá ń ṣàdúrà lé yẹn, ẹnjìnìá Ṣèyí Mákindé wà mẹ́, gómìnà wà mẹ́. Wọ́n wá ń ṣàdéhùn fún mi pé níjókòó yìí, àdúgbò wa yẹn kò sí nọ́mbẹ̀. Gómìnà wa sọ pé òun máa gbé transformer 400 kVA fún mi, pé torí Sunday Igboho máa fún yín ní 400 kVA transformer, máa dẹ̀ rí òpó náà láti títí ibi tí náà wà nínú ilé fún Sunday. Ẹ wò Ṣèyí Mákindé, èmi rò pé ń ṣàwàdà. N bọ̀ wá di yọ̀bọ̀ ẹ wọ́n ní kò tí ì di gómìnà mọ́. Mo ní ẹ káyọ̀ sà kí ni ta sà yẹ yóò àwọn aládùúgbò ti bí mi. Ah, ó ní sẹ́yẹ ń wọ́n wà ẹ tí kékeré yẹn lọ ní ọ̀tún bá sẹ́yẹ bá pè mí pé tí mo wà ní àdúgbò ẹ̀, mo ní mo wà mẹ́ẹ̀, wọ́n pe kàfún àlẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo bá ní ọ̀tún wa ó tún kú wáyà rẹ̀ àwọn kẹ́dùn pọ̀ ìfarabalẹ̀, àwọn NEPA fẹ́ẹ̀ dé. Bàbá nígbà káwé sígbà tí mi sọ̀rọ̀, ọmọ kẹ́pẹ́ mi pé wọ́n ti ń rí òkú NEPA láti sókà. Wọ́n ní báyà ti di ọ̀tọ̀ báyà yìí lọ sí ọ̀nà inú ewé ni. Ó ní rọ́, ó ní àwọn yẹn sọ pé wọ́n ní káwọn rí òkú náà lọ sí, kò tí ì di gómìnà rárá. So ẹnjìnà Ṣèyí Mákindé òṣìṣẹ́ lọ ṣerú oore bẹ́ẹ̀, kọ́lọ̀ ní kẹ́mi rẹ̀ lógún, ọlọ́mọdé ọ̀parẹ́ ọlọ́mọdé ọ̀parẹ́. Ó sọ oore fẹ́mi ntọ́lọ́ ntọ́lọ́, ó ṣe dáadáa, ó fi àkúmọ̀ ẹ̀kọ́ mi lé, ó lè fún mi lówó nígbà náà. Ó ní bàbá mi ní ìbélò owó tó pọ̀ ní o. Bàbá ní ta ní ọ̀kọ̀ọ̀kan gbé o tó láwọn tó tún sílẹ̀ yẹn, àwọn senator wà mẹ́, senator Omiṣore, ọ̀nà mi lè wọ àwọn ẹ̀kọ́ mẹ́ gan. Ẹnjìnà Ṣèyí Mákindé òun gómìnà, kò ṣe kọmíṣánná, kò sí senator, kò sí nǹkan kan. Òun ló gbé owó tọ́pọ̀ jù lẹ̀ fún mi mẹ́. Ó ní ilé yìí, òun wo ilé yìí, òun ó gbé owó ilẹ̀, ó lè gbé ilẹ̀ lọ́kẹ̀jì náà ló gbówó yẹn lẹ̀. Ọkẹ́ pè mí pé account number mi dà, mo fi ọlọ́run tó ní èmi nígbà tí mi sọ̀rọ̀ lábẹ́ ìsìn láti tó ní ẹ̀rú bà mí. Owó yẹn wúwo, ó bẹ̀ wọ́n náà ká ti rí. Wọ́n á wò pé ọkùnrin yìí kò ṣe gómìnà, àwọn gómìnà tí mò ń ṣiṣẹ́ fún láàjọ ṣe wàhálà tó lówó tó délé. Ọlọ́run tó bàjẹ́, Ọlọ́run tó bàjẹ́, Ọlọ́run tó bàjẹ́. Ọlọ́run adúgbò fọlọ́ pé wọ́n ṣe àṣeyọrí nípò yẹn. Ẹni àṣẹ Mákindé ó sì Ààrẹ lásán ẹ̀sìn ká ní gómìnà ní èmi tó ní sẹ́mi Sunday Igboho tó fi já wọn ọmọ ẹgbẹ́ náà wọn àjọ ọ̀nà ó wá wá bí fúnra ẹ̀, ó gbé bọ́lá kì sójà wá. Mo tún wo àwọn power line bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi nǹkan ọmọ pé àtọwọ́ gómìnà ló ti wá. Ọlọ́run ló jẹ́ kó bàjẹ́ fún wọn. Ọmọdé ni wọ́n, wọ́n tún tóbi tí wọ́n wà ní. Kábíyèsí, ohun tí mo wá wá bá yín fún, mo ti bá bàbá àgbẹ̀ wọn sọ ìyókù náà. Inú mi dùn púpọ̀ lé ní ká sẹ́rí pé torí gàngàn náà fi àtàkì Sunday Igboho ìrọ̀ ni. Bí mi ò bá wá gàngàn, ó gàngàn náà ní tẹ́lẹ̀. Mo lè fa wàhálà mi kọ́ra ẹ̀mí rèé. Òun náà mo pè nígbà tí mo gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ yìí. Wọ́n ní alága kan lọ wa. Nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, ó ń wá mi wọlé, ó ń fẹ́ lé mi. Mo ní kí ló dé? Ó ń bọ̀ lọ́dọ̀ mi kan nítorí kan ṣẹlẹ̀ nílùú ọ̀hún. Òun ọ̀hún wa gbọ́dọ̀ nírú mi. Kí Fúlàní kan ọmọ ọdún kò kó mọ pààyàn, kó mọ gbé yẹn, kó mọ yà wọn lówó lówó òun. Mọ̀lẹ́bí kan náà pè mí, mo ní mo rò pé ń parọ́ ní òun nígbà tí mi sọ̀rọ̀ náà ọkọ̀ ìyàwó ni. Lọ́ba dé. Mo ní kí lọ́ba kí sọ ní kí múra káwọn lọ́bẹ̀ ni o. Mo ní wọ́n náà lọ. Àwọn òun ẹ̀kọ́ lòun nílò náà wọ́n ṣáájú mi. Ọlọ́run lọ́pàá àti padà. Èmi àti ẹ̀ ṣe àtìgbà àti lọ sí padà wọ́n látà ìwọ̀n àṣìṣe. Lọ́wọ́ bọ̀rọ̀ kẹ́wọ́n àṣìṣe. Mo tún wo àwọn náà bá wọ̀ ní òwòjọ́ bàbá wọ̀ náà. Àwọn aláwọ̀ ẹ̀kọ́, àwọn òṣèré, àwọn àpéjì, àwọn wálé adédúgà bẹ́ẹ̀ wọ́n wà lójú títì, wọ́n gbẹ kadà, àwọn ti dasẹ́ sójú odò. Àwọn ọkọ̀ bọ̀dá àṣìṣe pé bọ̀dá àṣìṣe kó lójú ọ̀nà láti bọ̀. Nígbà táwọn àwọn gbàdé àwọ̀ sí bọ̀dá, àwọ̀ sí bọ̀dá àṣìṣe. Ọjọ́ kẹrin wọn kó kọ́sọ̀mù wá ká bọ̀dá àṣìṣe wọn ní wọ́n mú gbogbo sẹ́. Èyí wá wà padà ní alárè bá tó pé ọ̀gá sọ́ọ́ ní ìlú wọlé wàhálà tí wọ́n sọ̀rọ̀ àǹdí ní bọ̀dá àṣìṣe. Mo ní kí ló dé? Ọlọ́kọjá abẹ́ o. Alága rẹ̀ kò ní aláyé tó ti tẹ̀sí bẹ́ẹ̀ ní o. Ìtọ́jú wọn kó wọlé ilé ọ̀sìn ó bẹ̀ tó 20 wọlé ìpín àti sọ̀rọ̀ láti fún. Mo ní mo dé tán. Mo ní mo dé tán. Aláwọ̀ ẹ̀kọ́ àpẹ́kì kàsí wọ́n kọ́ àwọn ọ̀gá tó ọmọ ẹ̀ bọ̀dá àṣìṣe lọ yẹn. Bọ̀dá àṣìṣe wa tó ẹ̀ fún ọ. Èmi wá wọlé dé, wọ́n ti gba gbogbo kọ́kọ́rọ́ truck rice àtàsọ bá wọlé dé. Bí mo ṣe wọlé dé báyìí, mo ní bọ̀dá àṣìṣe ẹ̀ lẹ́rù bọ̀dá àṣìṣe ah Sunday Igboho. Mo ní ẹ ọ̀gá àpéjì aláwọ̀ ẹ̀kọ́ gbogbo ẹ̀ ìjókòó tẹ̀ lérí Sunday Igboho ẹ̀ ẹ̀ fẹ́ parí lóde. Mo ní mo ti dé ẹjọ́ parí èmi náà wá wọ́n ti ta ló kó gbogbo kọ́kọ́rọ́ mọ́tò tẹ gbà lọ bọ̀dá àṣìṣe ta ló kó lọ́wọ́ wọ́n lé mi kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́. Wọ́n níbi iṣẹ́ yẹn láti lè bọ̀dá sí èmi jábélé ọlọ́run ẹni pàtì mọ́ àwa kó gbogbo nǹkan, àwa níbi gbogbo truck yẹn pátá láti lù kẹ̀kẹ́ mọ́ nígbà tó wọ́n parọ́. Ọlọ́run ló bàjẹ́ fún ẹ, ìlú yóò ní bàjẹ́ láéláé. Inú mi dùn wọlé ní inú mi dùn. Ẹ má mọ ọdún tó pé orí ti ìlú gàngàn ni wọ́n fi wá lásòwò wọn. Ọlọ́run ti kọ́ pé èmi náà mo ti gbọ́ wọn gàngàn ti pẹ́ tí mo ti rò lẹ́lu gàngàn ti pẹ́ lọ́la àwọn tó jókòó yìí ọ̀dà mo ti ń jẹ àǹfààní ìlú gàngàn, kì í ṣe ní kábíyèsí. Ẹ tẹ́ fẹ́ ẹ tẹ́ fẹ́ yóò olórí tó pé ẹgbẹ́ mi sí ọlọ́run bá tó ní mí lọ́ba tó jẹ́ mi sí. Ohun tí mo wá rí fún ẹgbẹ́ ni pé kábíyèsí ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ọbẹ̀ kí ẹ̀yin bàbá wa ní òkú ọ̀run ìyá tí ń jẹ Yorùbá lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yẹn kò tí ì tán o. Abálòpọ̀ ẹsẹ̀ ní ìlú kẹ̀kẹ́ rẹ̀ là ń sọ ṣe ìlú kẹ̀kẹ́ nìkan nílẹ̀ Yorùbá. Mo fẹ́ kí ẹ̀yin bàbá wa ẹ bá fọwọ́ kún bàbá Olúgbọ́n, ẹ bá mi ní president lórí ọ̀rọ̀ àwọn Yorùbá. Yorùbá làwọn náà tí wọ́n fà á lé mi lọ́wọ́ náà bá lè fà á lé mi lọ́wọ́, ẹ̀tọ́ bá lè wọ́n fẹ́ fà á lé lọ́wọ́, wọ́n fún sí láti di ẹ̀ kájọ mójútó kákẹ́sì ọdún kábíyèsí. Tí a bá mójútó security ilẹ̀ Yorùbá, táwọn igbó ti àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn yìí pẹ̀lú òògùn ọlọ́pàá tábà fi ní oṣù kan sí méjì mẹ́ta, gbogbo ilẹ̀ Yorùbá máa wà ókè. Gbogbo à ń lọ sẹ́kọ̀ọ́, à ń lọ sí Èkìtì, Fúlàní halẹ̀ fún wa. Kì í ṣe bí nìkan ní Fúlàní òní wọn dáko, kì í ṣe bí nìkan o. Ṣùgbọ́n lọ́n ká ẹ̀ fi oore ọ̀fẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn èèyàn pàtàkì àti pé ìlú náà ẹ ti ní determination lọ́kàn yín pé sẹ́ẹ̀ ẹ̀nà òkùnṣe náà láti ṣẹ́gun wọn bí o.
Òun la fi ṣẹ́gun wọn bí ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ ní Kwara State lẹ́nu. Ẹ̀wọ̀n tí ń pa àwọn Yorùbá ń bẹ̀ bí kàkà ń pa ẹran. Wọ́n ní wọ́n pa odidi ìlú kẹrẹ́, ìlú da oró bẹ́ẹ̀, odidi ìlú kẹbí wọ́n da ọ̀rọ̀ tí àwọn ẹnì kankan bẹ̀ mọ́. Àwọn olùkọ́ bẹ́ẹ̀ sọ kábíyèsí dákun bọ̀ ẹ bá mi ké sáwọn tẹ́ kẹ́ ké sí security ní Yorùbá yìí, ẹ jẹ́ kí wọ́n fi sínú àwọn tí ó kù lóru. Wàá lẹ̀ sí dáadáa, wàá sí dáadáa. Ọmọ yìí ni mo jẹ́, mi ò lè ní sí ọmọ kọ́mọ, mi ò ní sọmọ burúkú. Kì í ṣe pé gbogbo àwa ọmọ Yorùbá làwà àbẹ̀rù fún. I need the support yín wípé ẹ wọ gbó tì wọ́n, ẹ kí àwọn gbó àfẹ́ Fúlàní nínú gbó wa mọ́. Ẹ lè sọ fún wọn pé wọ́n sí account mi lẹ̀, wọ́n lè yọ wanted kó lórí mi. Kì í ṣe wanted náà. Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Kí ni mo ṣe? Buhari ló fi wanted tì mí lórí ìwà àti Màlàmí. Màlàmí ló sọ lórí NTA pé wanted ní àwọn ń wá mi. Ó sì sọ fún BC èyí former DSS ìyẹn forúkọ mi sórí wanted. Wọn ò lè rí pálí Nàìjíríà sí mi ò lè ṣe mi ò lè fi tí báyìí kọ́lá ọlọ́run la gbogbo ẹ̀yọ́ bá tẹ́lẹ̀ wọn kàn lé ilé bàbá ọmọ ìbọn wọn lẹ́rù. Èmi náà wá kàn balẹ̀ pé mo ní bàbá. Kí ló dé? Èyí ò kí ní bàbá kọ́ lóde náà. Àsìkò tá a lè wá yìí, àsìkò Yorùbá ni náà. Ẹ fọwọ́sowọ́pọ̀ bàbá, ẹ sọ fún bàbá Tinubu, bàbá wa ni wọ́n náà. Bàbá dáadáa lè ní wọ́n.
Bàbá dáadáa ni.
Bí o ṣe nǹkan kan, bí o ṣe nǹkan kan, ẹni wọ́n yọ wọ́n tẹ̀ kó lórí mi, wọ́n lè sí account mi lẹ̀, wọ́n lè jẹ́ kí n lè mọ̀ sùn lé mi, kí n free, kí n rìn dáadáa, kí n yán gbogbo eléyìí sì ń lọ lọ́wọ́ la gbogbo àwọn ọmọ Yorùbá tó ń tì ewu tí ń tẹ̀lé mi káàkiri. Gbogbo ẹni tó bá fẹ́ pàgọ́ lọ́wọ́ ìjọba tó wá sùn sí àpapọ̀ wa. Ọlọ́run tí mo jẹ nìyẹn bí sọ burúkú sẹ́ni mọ̀ ibẹ̀ bàbá wa sọ pé mo lè sún, mo lè sún tí mo lè máa lọ sí kò ní lè tí mo gbọ́dọ̀ sọ pé tí o dáa mi bá ń sọ̀rọ̀, wọ́n kó lórí bẹ́ẹ̀, wọ́n kó lórí àkáǹtì, wọ́n yọ wọ́n tẹ̀ lórí mi, wọ́n fi mi kí n fi pátápátá. Ẹ pé gómìnà, kí gómìnà lọ rí president, wọ́n jọ bára wọn sọ̀rọ̀, wọ́n yọ̀ǹda mi, wọ́n lè yọ̀ǹda lẹ Yorùbá fún mi, wọ́n yọ̀ǹda lẹ Yorùbá wọn fún wọn báyìí. Bàbá mi fún nìyẹn ní kọ̀ọ̀kan. Freedom ni wọ́n bá ẹ̀yin bàbá mi fún ní kọ̀ọ̀kan ìwé kẹjọ fọwọ́sowọ́pọ̀, ẹ bá mi ti bàbá Olúmọ lẹ́yìn. Bàbá kì í ṣe gúdúrú méje àmẹ́fà Olúmọ. Bàbá náà ti kábíyèsí Olúmọ. Bàbá Olúmọ òbí ẹnu sí èmi ló yẹ o. Bàbá mi ẹsẹ̀ lẹ́gà kábíyèsí Olúmọ ọ̀fẹ́nu sí o. Àwọn dìgbìnrin kan ọ̀mẹ́tọ́ ń pè Olúmọ náà ń ṣe fún àwọn ará o. Olúmọ kọjá ọba kẹsàn-án pé fẹnu sí o. Ó ń ṣe tí mò ń rí, tí mo dẹ̀ ń gbọ́, tí mo rí kẹsàn pé wọ́n ní o. Èmi ọmọdé mi mú ọkàn mi. Olúmọ ń ṣe pé ṣe ọmọ yóò kù ṣe kírímínà ṣe kì í sọ ọmọ tó yẹ kí wọ́n tẹ̀ ìjà ló ń jà, ìjà Yorùbá ló ń jà ẹ̀ ẹ̀ wọ́n tẹ̀ Olúmọ ń fà gan tọ́lẹ̀ ń fa lókè tí ì ṣe rọ ẹni tọ́lẹ̀ lọ ń fa bá lókè náà mọ̀ pé dáadáa. Bàbá náà fẹ́ràn mi, bàbá Tinubu náà fẹ́ràn mi. Àwọn náà mọ̀ pé ọmọ líle là á ní jọ tí nǹkan bá le. Òṣùpá ọmọ mi ọkọ ni ó ní ọmọ burúkú náà wúlò ń jọ tí ẹjọ́ ra sábà.
Tiwọn náà là ń ṣe.
Tí wọn náà ni mo ṣe ilé ẹ̀sọ́ ọmọ burúkú. Wọ́n yá ọmọ burúkú náà ní kí wọ́n pa mímọ́ sí tó dáa, wọ́n sèfù mi lórí tó táwọn ọmọ burúkú tí bàbá máa kójó wá ní òde kójó pàdé wọn. Wọ́n bá ta mí nù nísìn, wọ́n bá pa mí tó.
Ẹ bá àtẹ́wọ́ fún olóyè Ìmọ̀lẹ̀ bàbá láàrin ìṣẹ́jú kan.
Ìmọ̀lẹ̀ dé. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Àkúmarè. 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 Ẹ jọ̀ọ́, lẹ́yìn Kóìkí nìkan, lẹ́yìn Kóìkí nìkan, àwọn ẹnìkan ló nìkan lọ́wọ́ báyìí pẹ̀lú tí a bá wa kábíyèsí àsìkò àgójú fẹ́ ṣe báyìí báyìí. Everybody ní orí ṣeré ṣeré ẹ ọba yọ kámẹ́rà ṣe ọyọ àgbàrá méjì àkókò lẹ́yìn Kóìkí nìkan wọ́n ní àti Kóìkí náà àwọn
Gbogbo ẹ̀dá gbé kámẹ́rà lọ́wọ́ yẹn, ọ̀yẹ̀ jáde.
Gẹ́gẹ́ bí òfin akọ́ṣẹ́mọṣẹ́ akọ̀ròyìn, ẹ̀dá ọmọ ti off camera, off camera ni ẹ jọ. Ẹ̀yà àtẹ̀sẹ̀ náà tó. Ẹ dákun, ẹ dákun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ sì ẹ ṣe gan. Ẹ dákun.
Ẹgbẹ́ àṣà wọ́n ṣe ń ṣe.
Lẹ́nu ìwà o. Níbo lẹ park sí? Níbo lẹ wà? Collins, níbo lẹ wà? Collins, níbo lẹ wà? The crowd is massive. Once again, Koiki Media bring you closer to your doorstep. Today is 17th of August 2025. Ìlú Ìgàngán la wà yìí báyìí. Ṣẹ́rí, the crowd is massive. Waiting for Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Àdúrà bàbá wa ìlú Ìbarapá, ìlú Ìgàngán la wà. The crowd is massive. The crowd is massive. The crowd is massive. The crowd is massive. Okay. Àwọn èèyàn lọ́jọ́ sórí fẹ́ǹsì yìí o. Wọ́n ń dúró de bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. All right, copy, copy, copy that. Copy, copy, over. Mo ti gbọ́, mo ti gbọ́, copy. The crowd is massive.
Iṣẹ́. Sorry. Sorry. The crowd is massive. A sì wà ní ààfin ọba. Olúgángan of Ìgàngán. A sì wà ní ààfin ọba Olúgángan of Ìgàngán.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Ẹ̀yin èèyàn wa, network ló fà á o, network yẹn ni o, ó tún ṣì máa padà wá. Ìgbòho Òòṣà, bí bàbá ṣe ń jáde ní ààfin Olú of Ìgàngàn rèé.